إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستعينه ونستغفره ونسترحمه ونستغفره من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهدي الله فلا مضل له. صلوات ربي وسلامه على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد سيد الأولين والآخرين وعلى آله وصحابه أجمعين. أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, a fi ẹyìn fún Ọlọ́run Ọba, a fi gbogbo tí ń jẹ́ ìbádà wa àti ìwárìrì wa fún Ọlọ́run Ọba, ọba tó ní wá. Ìkẹ́ Ọlọ́run Ọba náà, ọlá rẹ̀ kó máa bá Adéwálé Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallama. Ànábì tọ́lọ́run fi ṣe ìbùkún, tọ́lọ́run fi ṣe ìkẹ́ fún gbogbo ohun tí ń jẹ́ àgbáláyé ènìyàn àti àgbáláyé ti àlùjànnú. Ànábì ní ìkẹ́ Ọlọ́run Ọba, Ọlọ́run kó máa bá. Bákan náà ìkẹ́ ní kó máa bá gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn tó gbàgbọ́ lójú ayé rẹ̀ àti lẹ́yìn rẹ̀. Gbogbo àwọn sàhábà pátá yẹn, Ọlọ́run bá kẹ́ wọn. Gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọ́n. Àwọn bàbá dáadáa tí Ọlọ́run bá ní kún wáyé, tọ́lọ́run ní kún lo ayé, tí wọ́n lo ayé fá, tí wọ́n tó ṣẹ́kù sínú ayé nígbà tí wọ́n sínú ayé má. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún wọn, ọba náà lọ́ba tí a fi ìbùkún fún, ọba náà lọ́ba tí a fi ẹ̀yìn fún. Ọlọ́run bá kẹ́ wọn, bá ṣàlékún ìkẹ́ rẹ̀ Ọlọ́run bá fún wọn. Gbogbo wọn bẹ́ẹ̀ ní gbogbo ibi lórígun mẹ́rin àgbáláyé, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọ́n. Wá dórí bàbá wa Ṣítù Sani, tó ṣe pé àwọn náà lọ́lọ́run fi ṣe ìmọ́lẹ̀ fún ohun tí ń jẹ́ ìfọ́nká àti ìtànká ọ̀rọ̀ ẹ̀sìn ní orílẹ̀-èdè tí a wà yìí. Ọlọ́run bàbá wa kẹ́ wọn àti irú wọn bẹ́ẹ̀. Bákan náà, ẹni tó jẹ́ ọ̀rẹ́ wọn láyé tí wọ́n tún jọ máa jẹ́ ààyò ara wọn lọ́dọ̀ Ọlọ́run ọba nínú ìkẹ́ Ọlọ́run ọba, pẹ̀lú pé wọ́n ti wà láyé òdodo papọ̀ báyìí, Ọlọ́run dákun bá ṣàlékún ìkẹ́ fún wọn. Àwọn náà ni bàbá wa Al-Allama Ádámà Abdullahi Al-Alori, Ọlọ́run bá kẹ́ wọn àti gbogbo orun wọn náà bẹ́ẹ̀. Bàbá wa Kamaluddin Al-Adabi àtàwọn khalifa wọn, bẹ́ẹ̀ àwọn khulafa wọn àti gbogbo ilé àwọn ẹni Ọlọ́run bá bẹ́ẹ̀, Ọlọ́run dákun bá ṣàlékún ìkẹ́ rẹ̀ Ọlọ́run bá fún wọn, bá mójútó gbogbo ilé wọn. Àwọn tí wọ́n jẹ́ khalifa bàbá wa Ṣítù Sani láti orí Dr. Abdulhamid Alao Ṣítù Sani, wọ́n dórí Dr. wa Abdulrahim Ṣítù Sani, tó jẹ́ pé àwọn náà ni olùdarí alágbèékalẹ̀ ìtẹ̀síwájú ètò tá ń bẹnu rẹ̀ yìí. Ọlọ́run dákun bá ṣàlékún àmójútó rẹ̀ fún wọn látara tí wọ́n látara àwọn méjèèjì ní àtọ̀rọ̀ àmójútó rẹ̀ Ọlọ́run àti ààbò rẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ń jẹ́ àwọn bàbá wa Ṣítù Sani lọ́kùnrin wọn lóbìnrin wọn. Àtàrà tí wọ́n àtọ̀rọ̀ fún gbogbo àwọn ilé àwọn ẹni Ọlọ́run bá tó jọ bẹ́ẹ̀. Àtàrà tí wọ́n àtọ̀rọ̀ fún gbogbo àwọn ilé Ọlọ́run ọba tó rí bíi tiwọn bẹ́ẹ̀. Ọlọ́run dákun bá mójútó gbogbo àwọn àyè náà. Gbogbo ẹnìkankan wa náà tá à ń gbọ́ wa nílé lóko, Ọlọ́mọṣẹ́lẹ̀ mójútó àlámọ̀rí ẹnìkankan wa. Àlékún orí Ọlọ́run, àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún àláfíà Ọlọ́run bá kó máa bá gbogbo wa gbé. Akíra wa ní kíkí ọlá, ní kíkí ọlá, kíkí ìbùkún, kíkí orí Ọlọ́run ọba tayé tọ̀run. Òun náà ní pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Lónìí a tún máa tẹ̀síwájú nípa àlàyé ọ̀rọ̀ Ọlọ́run ọba fúnra wa. Ní tí ó máa jẹ́ àkórí ọ̀rọ̀ wa lónìí, òun náà ní pé ibadatun tadfa'ul bala'a, ní pé ìjọsìn fún Ọlọ́run, ìjọsìn fún Ọlọ́run ọba tó jẹ́ ìjọsìn tọ́lọ́run ọba là kalẹ̀ fún wa, tó jẹ́ ìjọsìn tọ́lọ́run ọba ó gbà lọ́wọ́ ẹrú rẹ̀ tó bá sin wọn Ọlọ́run ọba nílànà náà.
Irú ìjọsìn bẹ́ẹ̀ tadfa'ul balaa, ń máa ń rí gbogbo ohun tí ń jẹ́ àjálù dànù ni. Irú ìjọsìn bẹ́ẹ̀ ń máa ń kọdí gbogbo ohun tí máa ń jẹ́ àrélù ni. Ìyẹn la fẹ́ yẹ̀wò lónìí pé àwọn ìjọsìn wo làwọn ìjọsìn náà, kí làwọn ìbáàdà náà tó ṣe yí pé àwọn máa ń rí gbogbo ohun tí bá ń jẹ́ mùsíbà àbí gbogbo ohun tí bá ń jẹ́ àdánwò àbí gbogbo ohun tí bá ń jẹ́ àjálù, àwọn máa ń kọ díẹ̀, àwọn máa ń rí dànù. Wọn ò ní jẹ́ kó jókòó débi pé yóò lè gbààyè nínú àwùjọ ọmọnìyàn àbí ní ìletò àwọn ènìyàn, débi pé yóò máa kó nira bá wọn, wọn ò ní gbà láyè. Irú àwọn ìbádà bẹ́ẹ̀ la fẹ́ yànnàyànnà rẹ̀ lónìí. Kí ni tí ń jẹ́ ìbádà yẹn gan? Kí ni tí ń jẹ́ ìjọsìn yẹn gan ní gbòógì? Tá bá wo tírà kan tí Ibn Taymiyyah, tún Al-Allama Ibn Taymiyyah tí wọ́n pè ní Ar-Risala, Ibn Taymiyyah ló jẹ́ kó yé wa nínú ìwé yẹn yìí pé al-ibadatu, tí ń jẹ́ ìjọsìn fún Ọlọ́run tó ṣe pé irú ìjọsìn bẹ́ẹ̀ ń máa ń kórí gbogbo ohun tí ń jẹ́ aburú, ń máa ń lé aburú jìnnà, ń sì máa ń kọ́ di gbogbo ohun tí ń jẹ́ àjálù aburú. Ó ní pé ìbádà yẹn o, kalimatun jami'un, ismun jami'un li kulli man yuhibbu Allahu wa yardah. Ó ní pé ọ̀rọ̀ kan ni tó jẹ́ àdìlù ọ̀rọ̀ tó kó gbogbo ohun tí máa ń tẹ́lọ́wọ́n ọba lọ́rùn sínú, tó sì kó gbogbo ohun tọ́lọ́run ọba máa ń yọ́nú sí sínú, ní gbólóhùn ìbáàdà, òní gbólóhùn ìjọsìn tẹ́rí yẹn. Yálà ó wá ní pé minal aqwal, ó lè jẹ́ ọ̀rọ̀ sísọ lásán ni, bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ yẹn ààyè pé yẹn ń sin lọ́wọ́n bá ní ó máa wà. Wa àfọ̀álín, ó tún lè jẹ́ iṣẹ́, ó lè jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ ni, ó lè jẹ́ bí iṣẹ́ ni pé èèyàn ń nàró, èèyàn ń bẹ̀rẹ̀, èèyàn ń kúrú, èèyàn ń ga, èèyàn ń jókòó, èèyàn ń wólẹ̀ fún Ọlọ́run ọba, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni. Albọ́tínà awal amal, ó sì lè jẹ́ àwọn iṣẹ́ yìí, ó lè jẹ́ albọ́tínà wà zahira, ó lè jẹ́ lè tí ó hàn gbangba táwọn ẹlòmíì ó tẹ́nìkan bá ti ń ṣe, àwọn ẹlòmíì máa rí pé àìní báyìí ń sìn lọ, wọ́n máa rí, wọ́n máa mọ̀, wọ́n máa mọ̀ bẹ́ẹ̀. Wal bátínà ìmí wà tó jẹ́ pé èèyàn tẹ̀ ní mà, kódà yóò sì máa bẹ láàrin àwọn èèyàn sínú ẹ̀pẹ́ ń sin lọ́hùn, tó jẹ́ sí pé irú zahira eléyìí tó fojú hàn òní eléyìí tó ṣe pé bí ká kírun àbí ká mú súbà lọ́wọ́ ká máa fà á, onírànà súbà tá a máa fi rántí Ọlọ́run ọba ni, àbí a bá gbé Kúránì, ẹni tó ń lọ, ẹni tó bá ríran yóò mọ ìpẹ́ nìyí ń sin lọ́hùn. Nítorí pé à ń ka Kùránì, kéèyàn máa ka Kùránì, ìlànà kan ni inú àwọn ìlànà tá à ń gbá àjọsìn fọ́lọ́run ọba. À ń bọ̀ ńbẹ̀. Bákan náà wàlbọ́tínà, albọ́tínà ni pé ìjọsìn tó yẹ pé èèyàn ìjọsìn ni, ṣùgbọ́n ẹni tí ẹrú tí ń sin Ọlọ́run ọba tó ń sin olówó rẹ̀ yẹn, òun ni ó mọ̀, àtolówó rẹ̀ nìkan ni ó mọ̀ pé yóò mọ̀ pé òun wà nínú ìjọsìn fún Ọlọ́run ọba. Nítorí pé irú ìjọsìn bẹ́ẹ̀ ibadatun qalbiyya ni, wa hiya al-ibadatu jawhariyya. Ìbádà yẹn inú ẹ̀mí làá tí fi pàdé Ọlọ́run ọba. Irú ìjọsìn bẹ́ẹ̀, ìjọsìn tí máa ń lọ láàárín ẹ̀mí sọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ẹni tó lẹ̀mí yẹn nìkan àtọlọ́run ọba tó dẹ̀mí yẹn nìkan náà ni wọ́n máa mọ̀. Àwọn èèyàn bá máa rìn lẹ́gbẹ̀ẹ́ báyìí, kódà kí wọ́n tó jókòó tì wọ́n ní mọ̀ pé ń jọ́sìn. Irú ìjọsìn bẹ́ẹ̀ yẹn, òun náà ní pàápàá ìjọsìn tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jùlọ. Nítorí pé eléyìí, irú ìjọsìn bẹ́ẹ̀, ròyìnròyìn kan ò ní wọnú ẹ̀, ètè ṣàìtọ́nì kan ò ní lúmọ, kò ní dàpọ̀ mọ́. Irú ìjọsìn bẹ́ẹ̀ yóò mọ́ pọnrangandan, yóò sì pèrègede ní gbogbo ohun tí ń jẹ́ran àbàjẹ́ àbí dọ̀tí. Irú eléyìí gan lọ́lọ́run bá máa ń nífẹ̀ẹ́ sí jùlọ. Ló fi jẹ́ sí pé ìgbà tá a bá sọ yí pé a fẹ́ sin Ọlọ́run ọba, yálà a fẹ́ ṣàlùwàlá ni, Láti ibi tọ̀hárọ̀ tí ìjọsìn ti bẹ̀rẹ̀, láti ibi ìmára tí ọ̀rọ̀ ìbádà ti bẹ̀rẹ̀. Àkọ́kọ́ ń ta gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ kó mọ́ lára wa, òun náà ni ẹ̀mí. Tẹ́mi yẹn bá ti mọ́, ní tó gbọ́dọ̀ tẹ̀lé òun náà ní gbogbo oríkèéríkèé ara tá a rí. Lẹ́yìn yẹn ń kọ́, ibi tá a ti sọ pé a fẹ́ jókòó sí sin Ọlọ́run ọba yẹn, ìyẹn àyíká wa, a gbọ́dọ̀ jẹ́ kóun náà tó mọ́. Nígbà náà, gbogbo ìlànà ìjọsìn tá a bá rò pé a fẹ́ fi jọ́sìn fọlọ́run ọba yẹn, nígbà náà òun náà wà mọ́. Nítorí pé ìjọsìn fún Ọlọ́run ọba, ìtọ́lọ́run ọba ṣe ní ọ̀ranyàn fún gbogbo ohun tí ń jẹ́dẹ̀ èèyàn ni. Ọlọ́run jẹ́ kó yé wa nínú Suratu Zariyat pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ọba ní pé mi ò torí nǹkan kan dá wọn tí mo dá ṣáájú kí n tó dẹ́yìn èèyàn àtẹ̀yìn náà tẹ́ ẹ jẹ́ èèyàn. Àwọn àlùjànnú tí mo ti dá kí n tó dá yín yẹn, àtẹ̀yìn náà tẹ́ ẹ jẹ́ èèyàn, tẹ́ tún jẹ́ abarapá, mi ò torí nǹkan kan dá yín o, illa liya'budun, bí ó ṣe pé kẹ́ ẹ bá lè sìn mí Ọlọ́run ọba láyé láyé tẹ́ ẹ wáyé, kẹ́ ẹ lè sìn mí Ọlọ́run, kẹ́ ẹ lè jọ́sìn fún mi Ọlọ́run ọba ní gbogbo ìlànà ìjọsìn, kẹ́ ẹ mójútó fún mi Ọlọ́run ọba. La fi mọ̀ yín pé ká sọ̀rọ̀ rẹ̀ lára ìjọsìn ni, nítorí pé gbólóhùn tó jáde lẹ́nu wa yẹn, àwọn màláíkà tí ń bẹ lọ́tún tí ń bẹ lọ́tún, wọ́n kọ ọ́ lẹ̀ lára níta wá ṣe láyé ni wọ́n kọ ọ́ lẹ̀ fún wa. Nítorí náà ńkọ́, rẹ́kọ́ọ̀dù ń tá a wí lọ́rọ̀, ń tá a sọ lọ́rọ̀ ni ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, àti tìkọ̀rọ̀ àti gbangba, eléyìí tá a fohùn kẹ́lẹ́kẹ́lẹ́ wí àti tá a fohùn tó lóòkè gèè tá a fi wí, gbogbo ẹ̀ pátá yẹn ọ̀pá mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí tá a wù níwà, gbogbo ẹ̀ pátá yẹn ni wọ́n fi fọ́tò ẹ̀ hàn wá lọ́dọ̀ Ọlọ́run. Lára àjọsìn ni, kò pamọ́. Sàárà tá a ṣe, ìjọsìn ni, á bá pàdé lọ́dọ̀ Ọlọ́run bá tá a ṣe sọ́dọ̀ rẹ̀. Èyíkéyìí tá a ná nítorí tọ́lọ́run ọba, yálà ìta ná lówó àbí ìta ná lóògùn àbí ìta ná nímà, èyí tá a fi ọpọlọ ná, gbogbo ẹ̀ pátá yányán ìjọsìn ni, ìbáàdà ni. Ló fi jẹ́ sí pé gbogbo àlámọ̀rí, gbogbo iṣẹ́ tọ́mọ mùsùlùmí bá ń ṣe pátá yányán, ó gbọ́dọ̀ tẹ pẹlẹmọ, ó gbọ́dọ̀ múra sí, nítorí pé ntọ́lọ́run bá ní kó wá ṣe láyé náà ló bára rẹ̀ ń díẹ̀ tó ń ṣe nì. Tó bá ti jẹ́ ń dáadáa, ó gbọ́dọ̀ mójútó gan, ó gbọ́dọ̀ tẹ pẹlẹmọ, kó máa ṣe dáadáa lóòrèkóòrè, kára rẹ̀ máa yá sí, kínú rẹ̀ máa dùn sí, kórìí rẹ̀ máa yá sí láti máa ṣe, nítorí pé ó gbọ́dọ̀ máa mọ̀ dájú pé ntọ́lọ́run bá ní kóun wá ṣe láyé lòun ṣe yẹn. Ó gbọ́dọ̀ wá ṣe dáadáa, ìjọsìn ni. Àwọn ọjọ́ bákan náà, ká sokùn òbí pọ̀, ká sokùn ẹbí pọ̀, lára ìjọsìn ni. Kẹ́gbọ́n máa rántí àbúrò, kábúrò máa rántí ẹ̀gbọ́n, káwọn àwọn afrodil usra, gbogbo ẹnìkankan nínú ẹbí, kí wọ́n máa rántí ara wọn, kó máa ro dáadáa síra wọn, kó máa ṣe dáadáa síra wọn, lára ìjọsìn fọ́lọ́run bá ní. Kó wọ́n máa sopọ̀, kó máa jẹ́ òfin wọn yẹlẹyẹlẹ, lára ìjọsìn ni. Ká máa ṣe dáadáa sóbí, kóbi náà ṣe dọ́gbandọ́gba láàrin àwọn ọmọ, ìjọsìn ni. Kọ́kọ́ ṣe dáadáa sáwọn ìyàwó rẹ̀, ìjọsìn ni. Káwọn ìyàwó náà gbọ́tọkọ, kó wọ́n tẹríba fọ́kọ, kó wọ́n tẹ̀lé àṣẹ ọkọ, kó wọ́n mọ̀ pé àwọn náà ni Ọlọ́run ọba sọ di olùdáàbòbò fáwọn. Lẹ́yìn ààbò Ọlọ́run ọba tó dá wọn, ààbò ọkọ ló tún kù lórí wọn. Látara bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀, kó wọ́n tẹríba fún, kó wọ́n tẹ̀lé àṣẹ rẹ̀ lójú rẹ̀ àti lẹ́yìn rẹ̀, lára ipò oúnjẹ sí fọlọ́run ọba ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ló fi jẹ́ sí pé ìjọsìn bó ṣe lọ ní ìfọ́síwẹ́wẹ́ lélẹ́yìí. Ní èdè Lárúbáwá, in tí ń jẹ́ ìjọsìn yẹn gangan gangan, Wọ́n jẹ́ kó yé wa pé fi lugha al-ibadatu hiya al-ghayatu fi tazallul li rabbil alamin. Ipe in tí ń jẹ́ ìjọsìn, paríparí ìtumọ̀ tó wọ́n fún òun náà ni pé kíyàn máa wólẹ̀, kíyàn máa rábàbà, kíyàn tẹ́ kọ̀kọ̀ pátápátá fún gbogbo ohun tí ń jẹ́ ìlànà Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan. Ohun tí ń jẹ́ ìjọsìn nìyẹn. Wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddin. Gbogbo àwọn tó wáyé tó ti wáyé ṣáájú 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 ṣáájú, àtàwọn ànábì àtàwọn ìran wọn tí wọ́n jọ lògbà pátá yányán wá dórí Ànábì wa Muhammad sallam, Ọlọ́run ọba pàṣẹ nǹkan kan fún gbogbo àwọn ẹ̀dẹ́ yẹn bí ó ṣe pé illa liya'budullaha, bí ó ṣe pé kí wọ́n lè mọ Ọlọ́run ọba yẹn lọ́ba tá a wárí fún, lọ́ba tá a wólẹ̀ fún, lọ́ba tá a sìn. Mukhlisina lahu din, wọ́n sì gbọ́dọ̀ gbà pé ẹ̀sìn Ọlọ́run ọba yẹn ń kọ́, wọ́n gbọ́dọ̀ ṣe ní mímá tónítóní fún Ọlọ́run ọba, ọba tó gbé kalẹ̀. Eléyìí ni ti ń jẹ́ pé awáyé wáṣáyé awásìn Ọlọ́run, ní ti ń jẹ́ ìbádà náà nù ni. Báwo ni ó ṣe wájá sí wípé al-ibadatu tadfa'u al-balaa? Báwo ni ìbádà tá wá ń sọ fúnra wa yìí, báwo ni ó ṣe wá jẹ́ ọ̀nà àbáyọ sí gbogbo ohun tí ń jẹ́ hílàhílo tí ayé bára rẹ̀ nù rẹ̀ lónìí? Gbogbo ohun tí ń jẹ́ àgbáláyé pátápátá yányán náà ní ń bẹnu dààmú, náà ní ń bẹnu hílàhílo ọlọ́kan òjọ̀kan wá ní àjálù tó jálù gbogbo ayé lónìí, ọlọ́kan òjọ̀kan oníranran ìyìn táwọn bàbá àjẹta, àwọn bàbá àtàná, àwọn tó láyé níjẹta tó ń lò lánàá, tó ń lò gidi gan, tó ń lo àìmọye ọdún, irú ọdún táwọn léyìn ń lò á lè gbọmọ lónìí débi pé àtẹ̀ rí ní jọ̀hún jọ̀hún. Àwọn kan máa lọ 100, 150, àwọn kan máa lọ 100 àtólé, àwọn kan ti lọ níjẹta níjẹrin, àwọn kan ti lọ 200, àwọn kan lọ 300 lórí ilẹ̀ tí wọn ò fi nira lò, tí wọn fà àìsàn lò, tí wọn fà mọ́dí lò. Ṣùgbọ́n lónìí tipátipá la fi gbọ́ lọ́gọ́rùn. Ètò wọ́pọ̀ náà ní nǹkan kan bí 40, 60, bí 70, 80, tipátipá la fi gbọ́gọ́rùn kan. Oníranran ìdààmú ló báyé, yàtọ̀ sí àjálù tí kú. Oníranran ìfòró ló báyé, oníranran fìtínà ló kún wálẹ̀, ló múlé ayé dẹ́múdẹ́mú lónìí. Làwọn elétò fi sọ pé ó tẹ̀ ẹ̀dá ká sọ fúnra wa, ká rán wa létí ń ta torí rẹ̀ wáyé, tọ́lọ́wọ́n ọba tó ní wá, tó mọ wá, tó mọ̀ wá jura wa lọ, tó gbé kalẹ̀ fún wa kó lè máa jẹ́ ọ̀nà àbáyọ sí gbogbo ọ̀ràn hílàhílò yòówù tí ò bá máa ṣẹlẹ̀ nínú ayé, ká rán wa létí rẹ̀. Nítorí náà, gbogbo ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba tá ń gbọ́ wa, ìbáàdà, ìmáa jọ́sìn fọlọ́run ọba láwọn ìjọsìn tá a ṣàlàyé ṣáájú fúnra wa yìí, òun náà ni ọ̀nà àbáyọ sí gbogbo ohun tí ń jẹ́ ìdààmú tó sọ̀kalẹ̀ lónìí. Wàhálà ìrìnà, wàhálà ìsàn, wàhálà ọrọ̀ ajé, wàhálà ìgbọ́ra ẹni yé, wàhálà oníranran ìpakasọ láàrin agbègbè, láàrin ìlú, láàrin orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè míì, ìdojú ìjà kọra ẹni, ìpara ẹni, ìtẹ̀jẹ̀sílẹ̀, ìwà ọrọ̀, ìwà ayé lọ́nà àìtọ́, gbogbo eléyìí lára àwọn wàhálà àjálù tó jálulé ayé lónìí nìyẹn. Kí wá lọ́dọ̀ àbáyọ tó wà fún gbogbo eléyìí tá a kà sílẹ̀ fúnra wa jàmá? Òun náà ni àwọn ọ̀nà, àwọn ìlànà ìbàdà tí ta ṣàlàyé ṣáájú yẹn. Ká mú ìrun lọ́kùnkúndùn, ká máa kírun, ààwẹ̀ déédéé, sàká yíyọ fólówó, sọ́dákọ̀ fẹ́ni tó ní ẹni tó ní dáadáa àtẹni tí ò ní tó ní dáadáa, sàárà ṣíṣe ọ̀ràn yẹn ni fún gbogbo kó wà. Nítorí pé báyìí náà la ṣe rí láyé, ẹ rí pé kò dọ́gba, kò jọra wọn, kò tóra wọn. Bẹ́ẹ̀ náà la ṣe tóra wa nínú ìgbésí ayé ní gbogbo ọ̀nà àgbà tóra wa. Ọlọ́run ọba náà ló ṣe wá bẹ́ẹ̀. Ọlọ́run wa ní ká máa sin òun látara ara wa. Ẹni tó ní dáadáa yẹn Yóò fún ẹni tí ò ní tó. Ẹni tóun náà gbà lọ́wọ́ ẹnìkan yẹn, òun náà tó rẹ́ni tí ò ní tóun náà tó fún. Kódà lẹ́ni tí ó wà béèrè àtẹni tí ò tún nílé béèrè, sọ́dákọ̀ yẹn náà ń kọ́ òun là ń sọ pé lára ìbádà náà ló wà. Nítorí ní ká wá ṣe láyé ni, ká sọ̀rọ̀ rẹ̀ ni lára ìbádà ni, ká wùwà rẹ̀ ni lára ìbádà ni, ká sokùn òbí pọ̀ lára ìbádà ni, ká ṣe dáadáa, ká mú ẹ̀tọ́ àwọn òbí wa fún wọn lára ìbádà ni. Gbogbo ilé ìta kà sílẹ̀ yìí náà ni ọ̀nà àbáyọ sí gbogbo hílàhílà hílàhílò tó báyé lónìí. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, a máa sọ fúnra wa, a máa yànnàyànnà rẹ̀ àwọn ọ̀nà àbáyọ yìí, àwọn ìbádà yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ alóde àti rò pé ká kírun nìkan náà ni ìbádà, ká gbàwẹ̀ nìkan ni ìbádà, ká ṣe sàárà yìí nìkan náà ni ìbádà, ká lọ sí Hajj nìkan náà ni ìbádà. Kò pín síbẹ̀ jàmá, nítorí pé a rí pé à ń lọ Hajj, a rí pé à ń gbàwẹ̀, a rí pé à ń kírun yìí, a rí pé à ń yọ sàká, à ń ṣe, à ń yọ sàdákà, síbẹ̀síbẹ̀ náà àwọn àrélù ń ṣẹlẹ̀. Tó bọ́ wá rí bẹ́ẹ̀, kí lọ́nà àbáyọ? Àkọ́kọ́ nínú rẹ̀ náà ni pé ìyìn tí ó jẹ́ kí gbogbo àwọn ìbádà ti ta ṣàlàyé kalẹ̀ fúnra wa yìí, tí ó jẹ́ kó máa jẹ́ ọ̀nà àbáyọ sí gbogbo ohun tí ń jẹ́ràn àjálù, òun náà ni pé ikhlasu niyya lillah. Òun náà ni ká jẹ́ kí àníyàn wa sí Ọlọ́run ọba ká jẹ́ kó lọ mọ́, ká jẹ́ kí àníyàn wa sí Ọlọ́run ọba ká jẹ́ kó lọ dán mọ́rán, ká jẹ́ kí àníyàn wa sí Ọlọ́run ọba ká jẹ́ kó lọ gúnrégé. Nígbà náà ni gbogbo ìran ìbáàdà yìí tá a kàkalẹ̀ yìí, tá a wá ń ṣe, tá a rí pa ń ṣe, tá a rí lára, ìgbà náà ni ó tó dọ́dọ̀ Ọlọ́run, ní ó gòkè dọ́dọ̀ Ọlọ́run. Nígbà náà ni ó wá ṣàǹfààní, ní ó sèso. Ọ̀pọ̀lọpọ̀ ìbàdà tí tá a ṣàlàyé kalẹ̀ yìí la rí jàrá lórí ilẹ̀ alàyè láàrin àwọn ọmọnìyàn lónìí. Ṣùgbọ́n in tó jẹ́ jìdòjìdò, in tó jẹ́ mùdùmùdù àwọn ìbàdà tìyẹn àárí àṣàfẹ́kù rẹ̀, òun náà ni ìkìláàsù níyà. Lẹ́yìn ìkìláàsù níyà, in tó tẹ̀lé òun náà ni muraqabatu níyà aw muraqabatu al-a'mali salihah. Lẹ́yìn ìgbà tí àníyàn ọba ti dán mọ́rán sọ́lọ́run ọba, tí a sọ pé a fi ìbáàdà wa a ṣe nítorí rẹ̀, àbá fi tì sọ́dọ̀ rẹ̀, in tó gbọ́dọ̀ tẹ̀lé náà ni pé a gbọ́dọ̀ wá máa mójútó lóòrèkóòrè, nítorí pé ṣàìtọ́nù yẹn òun náà fẹ́ gbàjọba lórí ilẹ̀. Kò sì sọ́nà tí ó gbà wọlé àbí tí ó gbà ríjọba nì ṣe lórí ilẹ̀, òun náà ní níbi iṣẹ́ táwa àwa tá ń lólé ayé, àwa ọmọ ẹ̀dẹ́ yẹn tá a sọ́pà ń bẹ láyé, iṣẹ́ tá à ń ṣe, inú rẹ̀ náà ni ó máa rápálá wọ̀ láti bàjẹ́, yóò máa rápálá wọ̀ láti dàrú, yóò máa rápálá wọ̀ láti jẹ́ kó dọ̀tí débi pé kò ní lè dọ́dọ̀ Ọlọ́run bá, nítorí pé Ọlọ́run bá wa ń kọ́ ọba tó mọ́ ni, kò ní gba tí ò má. Ọ̀nà tí iṣẹ́ owó gbà mọ́, tí iṣẹ́ owó gbà dá débi pé Ọlọ́run bó gbà lọ́wọ́ wa ìbádà wa tá ń ṣe nì, débi pé Ọlọ́run bó lè tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, òun náà ní pé ká jẹ́ kí àníyàn wa ń kọ́, ká máa wòye sí báwo lẹ̀mí wa ti rí sọ́lọ́run bá wa, ká máa wòye sí báwo lẹ̀mí wa ṣe wà pẹ̀lú iṣẹ́ tá a náà ń ṣe, ìbádà ni tá a náà ń ṣe nì. Ṣé ń gbà tá a sọ pé Allahu Akbar tá a dúró báyìí, ṣé bẹ́ẹ̀ náà lẹ̀mí wa náà dúró gírí, a gbọ́ sókè fọlọ́run bá, àtúkọ́ léyà báyìí, ṣé bẹ́ẹ̀ náà lẹ̀mí wa náà tẹ́ kọ̀kọ̀, ṣé bẹ́ẹ̀ náà lẹ̀mí wa kọ́kọ́ dúró gírí pé a wájú Ọlọ́run bá ọba tó dá gbogbo nǹkan tó mọ gbogbo nǹkan láwàá yìí, bẹ́ẹ̀ náà ṣé ẹ̀mí wa tó wá tẹ́ kọ̀kọ̀ yìí pé yes, mo gbọ́dọ̀ dúró dáadáa lásìkò yìí, àsìkò yìí mo gbọ́dọ̀ fún Ọlọ́run ọba ọba tó ní. Nítorí pé Ànábì wa Muhammad sallam ó jẹ́ kó yé wa pé inna Allaha tayyibun la yaqbalu illa tayyiba. Ọlọ́run ọba ọba tó mọ́ ni, kò ní gba tí tó dọ̀tí, kò ní gba nǹkan kan àyàfi tó má má. Níbo mi ó jẹ́ kó yé wa pé inna Allaha yaqbalu min qalbi wa'in wala yaqbalu min qalbi lahin. Ọlọ́run ọba ò ní gba nǹkan kan níbi ẹ̀mí lọ́wọ́ ẹ̀mí látọwọ́ tó wá látara ẹ̀mí kan tó ṣe pé ẹ̀mí nì. Ọlọ́run ọba ó gba ní tó jẹ́ pé ẹ̀mí tó dúró gírí tí ń ṣọ́wọ́ Ọlọ́run ọba lọ́lọ́run ọba ó gba gbogbo tó bá jáde lọ́wọ́ ẹ̀mí bẹ́ẹ̀ nínú iṣẹ́. Ṣùgbọ́n ẹ̀mí tí ń ṣe ségesège tí ò dúró gírí, Ọlọ́run bọ̀ nígbà kankan lọ́dọ̀ ẹ̀mí bẹ́ẹ̀. Gbogbo àná la mọ̀ yín pé ìgbà tẹ́mi ń bẹ lára wa la lè ṣe Allahu Akbar, la lè dúró báyìí, la lè tẹ̀kọ̀kọ̀, la lè dìde, la lè forí kalẹ̀ fọlọ́run bá ìgbà tẹ́mi ń bẹ ni. Ẹ̀mí yẹn dà gẹ́gẹ́ bí ẹ́ńjìnì, ibẹ̀ níṣẹ́ ti bẹ̀rẹ̀. Ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ́ná, a gbọ́dọ̀ rí pa àkọ́kọ́ fọ́ mọ́. Pẹ̀lú kíni báwo láti wá fọ ẹ̀mí mọ́? Òun náà ni ìmọ̀ràn tí Ọlọ́run ọba lóòrèkóòrè nígbàdégbà. Nígbà yẹn iṣẹ́ tó bá ń jáde látara kó wá, látọwọ́ kó wá, òun náà máa mọ́. Lẹ́yìn náà ẹ̀wẹ̀, nígbà tí àníyàn bá ti dógiri, tí ìbádà náà tó tẹ̀lé, tíṣẹ́ ń tẹ̀lé, yálà èyí tó hàn àbí tí ó hàn ń bẹ̀, in tó ta gbọ́dọ̀ tún mọ̀ dájú òun náà ni pé a gbọ́dọ̀ jẹ́ kí ìmárántí Ọlọ́run ọba lóòrèkóòrè ní ó jẹ́ kí ìbádà wọn kọ́, ní ó jẹ́ kó gúnrégé, ní ó jẹ́ kó yè kooro. Òun náà ni muraqabati niyya wa muraqabatul a'mal. Ìmárántí Ọlọ́run ọba lóòrèkóòrè, ìmá wọn ṣẹ́ wa wò, ìmá màámà ṣèṣirò báwo la ti ṣe pé ní tí mo tẹ̀ ṣe, ǹjẹ́ lọ́wọ́ bó tẹ̀ gbà. Nígbà náà ńkọ́, irú ìbáàdà bẹ́ẹ̀ yóò mọ kórì gbogbo tí ń jáburú, yóò mọ kó dànù. Ìfọ̀kànbalẹ̀ ó wà fún gbogbo kó wá kankan, ìfọ̀kànbalẹ̀ ó lè wà nínú ìlú. Pàápàá jùlọ lára àwọn ìbáàdà tí yóò máa kórí gbogbo tí ń jàjálù àsìkò yìí, òun náà ni pé a gbọ́dọ̀ mọ̀ yí pé ẹ̀ṣẹ̀ pọ̀ púpọ̀. Lẹ́yìn ìgbà tá a bá wá mọ̀ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ wá máa Ọlọ́run bá láforíjì. A gbọ́dọ̀ mọ̀ pé gbogbo apáta yẹn lónìí, àtàfà àtọmọkéwú, àtolówó àtẹni tí ò ní, àtolórí àti ọmọlẹ́yìn, gbogbo apáta yẹn lájọ jì sínú kòtò ẹ̀ṣẹ̀. Èyí tí ó wá jẹ́ kí a bọ́ kálà níbi wàhálà, níbi aburú ẹ̀ṣẹ̀ tí gbogbo wa jì sí lónìí, òun náà ní ká bẹ̀rẹ̀ sí ká ronú padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Àni inaba ilallah wa tawba ilayhi. Ká ronú padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, ká mọ̀ pé Ọlọ́run Ọba ń kọ́, ká sọ pé Ọlọ́run Ọba ti dẹ́ṣẹ̀, máṣẹ́lá ìforíjì wa. Ká bẹ̀rẹ̀ sí máa wọ́ Ọlọ́run Ọba láforíjì lọ́pọ̀lọpọ̀. Fakulu astaghfiru rabbakum. Ọlọ́run Ọba ní pé ìrẹ́ Núhà máa sọ fún gbogbo wọn pé ẹ bẹ̀rẹ̀ ẹ máa wọ́ Ọlọ́run Ọba láforíjì. Innahu kana gafaran, ọba tí máa ń foríjì ni. Látara bẹ́ẹ̀, yursilis samaa alaykum midraran wa yumdidukum bi amwalin wa banin wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Látara ìmọ̀ Ọlọ́run bá yín láforíjì, gbogbo ohun tí ń jẹ́ràn ìkẹ́ ni ó máa jẹ́ tí gbogbo ohun tí ń jẹ́ra burú yóò jìnnà. Istigfaru tá a sọ yìí lára ìbádà ni. Abẹ́lọ́run bá nínú kẹrẹ̀ nítorí àsìkò, kọ́lọ́n dẹ́kun kó jẹ́ kí lè ta wí fún wa, kọ́lọ́n jẹ́ oṣù wá láǹfààní. Tó bá di abala kejì, á tún máa tẹ̀síwájú, á máa ṣàlàyé àwọn báwo ni ìbádà ṣe máa ń kóni yọkó ní gbogbo tí ń jẹ́ ọ̀fìn. Abẹ́lọ́run bá nínú àánú rẹ̀ kó ṣàlékún àmójútó rẹ̀, ìkẹ́ rẹ̀, àánú rẹ̀ fún wa, kó má ṣàlàyé gba gbogbo àwọn ìbádà wa. Rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد الأمين المأمون، وعلى آله وأصحابه أجمعين إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àfihàn fún Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run Ọba ní àtọ́lá rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam, àtòwọn àti gbogbo àwọn aráalé rẹ̀, Ọlọ́run bá ṣàlékún ṣẹ̀gẹ̀ fún wa, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ rẹ̀, Ọlọ́run bá ṣàlékún ìgẹ̀ rẹ̀, Ọlọ́run bá fún wọn àti àwọn àti gbogbo àwọn ẹni rẹ̀ pátápátá yẹn tí wọ́n ti lọ, Ọlọ́run bá fi wọ́n sínú ìkẹ́ rẹ̀ Ọlọ́run ọba. Gbogbo àwọn ẹni wa, àwọn òbí wa tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run dákun jẹ́ kó máa bẹ nínú ìkẹ́, kó máa bẹ nínú ìgẹ̀, kó máa bẹ nínú àánú rẹ̀ Ọlọ́run ọba. Gbogbo wa náà ta kù, ìyìn tó kù wá kù wọn náà ni àmójútó ẹ̀sìn wa fún Ọlọ́run ọba. Ọlọ́run dákun, ẹ̀sìn ni Ọlọ́run máṣẹ́lẹ̀ ìgbà ní ìbádà fún wa, máṣẹ́lẹ̀ ìgbà ní ìjọsìn fún wa, má dàlú wa láyọ̀ Ọlọ́run ọba. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba tí à ń bá bọ̀, àwọn náà ní pé báwo ni ìjọsìn ṣe máa ń kóni yọ kó nínú ọ̀fìn tí àbí àjálù gbogbo àrélù tí gbogbo ayé ń bẹ́nu rẹ̀ lónìí, kò tiẹ̀ wá síbi kan tó fararọ nínú ayé. Ìyìn tí ó máa jẹ́ ọ̀nà àbáyọ lórí gbogbo ìdààmú táyé kó sí àbí táyé ń bẹ́nu rẹ̀ yìí náà ni à ń ṣàlàyé fúnra wa lọ. A sọ fúnra wa ní abala àkọ́kọ́ lọ ní àná wípé istigfar, ìmọ̀ àwọ́lọ́wọ́n bá láforíjì, lára ọ̀nà àbáyọ sí gbogbo hílàhílò tí ayé ń bẹ́nu rẹ̀ lónìí ni. A ká dún ní mọ́ gidi gan malẹ́zìmọ̀lẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ kó yé wa wípé istigfaru yẹn ń kọ́ ọ̀nà àbáyọ kan ni. Nígbà tí lànàbí jẹ́ kó fi lànàbí fi ṣàlàyé fún wa pé man lazima al-istighfara, ẹni yòówù tó bá máa ń tẹ́ pẹlẹ mọ́ mímọ́ Ọlọ́run ọba láforíjì, tó jẹ́ pé gbogbo ìgbà ní máa rántí Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú gbólóhùn istighfar, astaghfirullaha astaghfirullaha, tó bá máa ń ṣe bẹ́ẹ̀ lóòrèkóòrè, ó ní pé Ọlọ́run ọba àlekè ọlá yarzuqu min haythu la yahtasib, Ìpẹ́rù yẹn bẹ́ẹ̀ Ọlọ́run ọba máa ṣe ìjẹ́ ẹ̀mú rọrùn fún níbi tó rò kàn sí àbí ibi tí ò rò kàn sí. Gbogbo wa níbi kò síbi kan láyé lónìí tá a ti máa pariwo wípé ah, báwo lọ̀rọ̀ ọrọ̀ ajé ṣe rí yìí, ah, báwo lè tó ọrọ̀ ajé náà, ibo tẹ̀ ní ibo là ń lọ níbi ọ̀rọ̀ káràkátà, nítorí pé kò síbi kan tí wọ́n yìí ti jẹ, kò síbi kan tó jẹ́ pé ilé ẹjọ́ kan wọ́n mọ̀ wọn ò ní mu. Olórí bùkátà, olórí àjálù tó jálù gbogbo ayé ní ìdààmú lónìí, òun náà ni á jẹ, á mu, á rà, á tà. Ṣùgbọ́n gbogbo àyè tó bá yẹ pé wọ́n bá ń dún ní ìmọ̀ ìsìgìfàrù púpọ̀, irú àyè bẹ́ẹ̀ yóò máa bẹ nínú fọkànbalẹ̀, wọn ò ní máa rí ìdààmú àìríná àbí àìrílò àbí àìríta àbí àìríṣe, kò ní ṣẹlẹ̀, nítorí pé Ọlọ́run ọba àlékè ọlá ló ti ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run ọba ní pé wa ma kana Allahu liyu'adhibahum wa anta fihim, wa ma kana Allahu liyu'adhibahum wa anta fihim. Ọlọ́run ọba ṣèlérí rẹ̀ pé wọn Ọlọ́run ọba ò ní fìyà jẹ àwọn ìran ni wa anta fihim, ìgbà tí rẹ̀ Muhammad tó ń bẹ láàrin wọn, wọ́n bẹ láàrin wọn, gbogbo ìwà jàǹdùkú, ìwàkuwà àbí ìrìnkúrin àbí aburú tí wọ́n dì mẹ́rù tó mú lókùnkúndùn yìí, àìsìn Ọlọ́run ọba tí wọ́n yàn láàyò yìí, èmi Ọlọ́run bọ̀ mi ò ní sọ jìyẹ, mi ò ní sọ ìparun kalẹ̀ lé wọn lórí, mi ò ní pa wọ́n run, nítorí pé òun bẹ láàrin wọn. Àdéhùn Ọlọ́run ẹlẹ́ẹ̀kejì òun ni pé wa ma kana Allahu liyu'adhibahum wa ma kana Allahu mu'adhibahum wa hum mustaghfirun. Ọlọ́run ọba àlekọ́lá yanjú ẹ̀ pé kódà bí wọ́n Muhammad ọba tó sí láàrin wọn mọ́, tó bá padà sọ́dọ̀ àwọn Ọlọ́run ọba, àwọn Ọlọ́run ọba ò tún ní fìyà jẹ wọ́n, àní jẹ́ni tí ó fìyà jẹ wọ́n, àní nà wọ́n pàṣẹ yà, wa hum mustaghfirun, lópin ìgbà tó bá máa ń gbọ́wọ́ Ọlọ́run ọba láforíjì, lópin ìgbà tó bá máa ń wá àforíjì, tó bá máa ń túbá, tó bá máa ń tọrọ àforíjì àwọn Ọlọ́run ọba, nítorí pé Ọlọ́run ọba ń kọ́ orúkọ rẹ̀ yóò máa ronú gbogbo gbà, àwọn àkìjẹ́ rẹ̀ ni òun náà lágbádá tí ń bẹ lọ́rùn rẹ̀. Kí sì làwọn orúkọ náà? Lára orúkọ Ọlọ́run ọba, lára àkìjẹ́ Ọlọ́run ọba wọn náà ní pé Ọlọ́run ọba Al-Gafuru ló pera rẹ̀, ọba aláforíjì ni. Lẹ́yìn ìgbà tó bá foríjì ní tán kọ́, yóò wá wá gbádá Arrahim, Al-Gafuru Rahim ló pera ẹ̀, yóò foríjì ni, yóò tún wá wá gbádá Arrahim pẹ̀lú ẹfẹ́ níbẹ̀ tó foríjì, yóò tún wá kẹ́, yóò kẹ́ onítọ̀hún. Ìkẹ́ ni wàá mọ ní kẹta yé nìkan, kódà ìkẹ́ tí ó tún bẹ lẹ́yìn táyé ni. Ṣùgbọ́n rò bá dà yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la mójútó mọ́ lónìí. Irú ìjọsìn báyìí àmójútó mọ́, àmì péjọsìn ni tó pàtàkì gidi gan. Lábẹ́ bẹ́ẹ̀, òun náà ni wípé istigfar, ara ìlànà kan tá a fi ń rántí Ọlọ́run bá, ara ìlànà kan tá a fi ń sin Ọlọ́run bá, ara ìlànà kan tá a fi ń jí rẹ̀ bẹ̀ sọ́dọ̀ Ọlọ́run bá ni. Ló fi jẹ́ sí pé ìbáàdà Tí Ọlọ́run bá gbé kalẹ̀ fún gbogbo ayé, òun náà ni ìmá wárìrì fún Ọlọ́run ọba lóòrèkóòrè. Bẹ́ẹ̀ sì ni ibi tí ìwárìrì tó pin sí nínú gbogbo ìlànà ìbáàdà tọ́lọ́run bá gbé kalẹ̀ fún àwọn ẹ̀dẹ́ yẹn, òun náà ni ìmá wúlẹ̀ fún Ọlọ́run, ìmá kírun. Ló fi já sí pé nínú ìtumọ̀ tí àsọ̀láti ní lọ́dọ̀ Lárúbáwá, òun náà ni pé àdúà. Nínú ìtumọ̀ tí ń bẹ fún gbólóhùn àsọ̀lá tá a mọ̀ sí ká máa kírun fọ́lọ́hun, ká máa wárìrì fọ́lọ́hun, ká máa wúlẹ̀ fọ́lọ́hun ọba, lára ìtumọ̀ tó wà fún àsọ̀láti yẹn, òun náà ni àdúà, òun náà ni ìmáa jírẹ̀bẹ̀ fọ́lọ́hun ọba. Lọ́lọ́ máa fi ń jẹ́ kó yé wa láyé kanu Suratul A'raf pé falawla iz ja'ahum ba'suna tadarra'u. Ọlọ́run bá ní pé tí ìbá ṣe wípé nígbà tí ìyà àwọ Ọlọ́run ọba dé bá wọn, ìgbà tí pàṣán ìyàwó Ọlọ́run ọba bẹ̀rẹ̀ sí nà wọ́n látara aburú tí wọ́n ṣe, tadarra'u, tí ìbá yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí bẹ àwọ Ọlọ́run ọba ni, tí ìbá yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí bẹ àwọ Ọlọ́run ọba, ìyẹn ni pé pàṣán ìyà yẹn kò bá nà wọ́n títí, kódà yóò tún rán àrọ́mọdọ́mọ wọn tí nǹkan kan ò sì ní tẹ̀yìn rẹ̀ yọ, nítorí pé kò sí kóòtù kan tẹ́nìkan gbọ́ lọ́wọ́n ba lọ. Ṣùgbọ́n látara ìbẹ́ lọ́wọ́n ọba, ìjírẹ̀bẹ̀ sọ́lọ́wọ́n ọba, Ọlọ́wọ́n ọba ṣe kí ni? Ọlọ́wọ́n ọba ó tú wọn lẹ̀. Ọlọ́wọ́n ọba ṣèlérí àti tú wọn lẹ̀. Ọlọ́wọ́n ọba ó ṣèlérí àti faradẹ̀ wọ́n. Ìlérí Ọlọ́wọ́n ọba sì lélẹ̀ ní tí iyì ẹ̀ tí igbó ni yóò mọ lámúṣẹ ní gbogbo ìgbà títí táyọ̀ òfin ní jáyé má. Lára àǹfààní àdúrà nìyẹn. Ní ẹnìkan náà àwọn sọ̀hábà, Awwab bun Munabbih, ló jẹ́ kó yẹ pé yunzil bala fayustakhraju bihi àdúà. Ó ní pé àjálù àbí pàṣán yẹ Ọlọ́run ọba yìí máa ń kan àwọn ẹ̀dẹ́ èèyàn. Fayustakhraju bihi àdúà, ẹni tí yóò mú wọn là kúrò níbi pàṣán yẹ Ọlọ́run ọba, òun náà ní kí ni? Àdúà. Àdúà ní jama. Láfi mọ̀ pé eléyìí ń tọ́ka sí pé àdúà ńkọ́ lára ọ̀nà ìbádà tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí tààrà ni. Ṣùgbọ́n tá a rí tó ṣe lé mọ̀ lónìí ni pé àdúà wa pọ̀ lọ jàrá, pàápàá jùlọ Nàìjíríà, ní Nàìjíríà wa lọ́hùn. Gbogbo ìran ìṣọ́ ló wà, àti ìṣọ́ tàárọ̀, àwọn ò ní lọ bí iṣẹ́, wọ́n náà àwọn lọ sílé ìjọsìn, wọ́n lọ máa pariwo, wọ́n náà àwọn lọ ń bẹ lọ́hùn, wọ́n máa pariwo gèè, wọ́n máa lọ́gùn tó láàárọ̀. Àwọn kan ń bẹ ìyálẹ̀ta ni, àwọn kan ń bẹ ọ̀sán ni, àwọn kan ń bẹ ìrọ̀lẹ́ ni, àwọn kan ń bẹ òru ni. Gbogbo ẹ̀ pátá yányán, àwọn kan ń bẹ lọ́sọ̀ọ̀sẹ̀, àwọn kan ń bẹ lọ́tọ̀, oníranran ìṣọ́ ló wá wà, àti ìṣọ́ tọ̀sán, àti ìṣọ́ tàárọ̀, àti ìṣọ́ tòru. Síbẹ̀síbẹ̀ àdánwò ń pọ̀ sí náà ní. Kí ló fà á? Kò sí ní tó fàájọ máa, òun náà ni wípé ìyìn tó yẹ kọ́kọ́ mọ́ lára wa, ìyìn tó yẹ kọ́kọ́ wà lára wa ká tó lè ní ìgboyà láti lọ bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀, òun náà ni pé a gbọ́dọ̀ kọ́kọ́ fọ ẹ̀mí wa nẹ̀, tọ́lọ́run bá ó máa wò, tọ́lọ́run bá pàtàkì jùlọ nínú tí ń bẹ lára wa. Ìyìn tó pàtàkì lára ọmọ ẹ̀dẹ́ yẹn, ẹ̀mí ẹ̀ ni, kì í ṣe bọ́dì. Ẹ̀mí yẹn tó yẹ ká kọ́kọ́ fọ̀ mọ́ kó mọ́ná, òun là kọ́kọ́ fọ̀ mọ́. Bó ti dọ̀tí náà lásán pa gbé lọ sí ilé ìjọsìn, kàkà kó wá mọ́, ó tó wá ń dọ̀tí sí, nítorí pé ńgbà tí wọ́n débẹ̀ náà, oníranran dọ̀tí, oríranran ètè ṣàìtọ́nì ló ti gúnlẹ̀, ló ti kọ́kọ́ gúnlẹ̀ dè wọ́n, ló ti kọ́kọ́ ṣáájú wọn débẹ̀ kó tó di pé wọ́n débẹ̀ tán báyìí, ìdọ̀tí ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe. Wọ́n náà ń pariwo, wọ́n ń pariwo lásán, wọ́n náà ń bẹ lọ́hùn. Ariwo lásán, ariwo gèèní tó pọ̀ náà ló fà á tó jẹ́ sí pé gbogbo ariwo ni ò sì ní túrú kankan lára gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Ẹni tí ó wá ṣàdúrà ló jẹ́ sí pé ẹni tí ìlànà àdúà tó jẹ́ pé ìlànà ìbáàdà tí ó máa ré àrélù dànù, tí ó máa kọ dí àjálù tó yanrantí jù, ìlànà tó yanrantí jù, òun náà ni ìmáa jọ́sìn fọ́lọ́run Ọba pẹ̀lú kíni jama? Òun náà ni pẹ̀lú qira'atul Qur'an. Bí yẹn bá ń ka Qur'an dáadáa, Bí yẹn bá ń ka Kùránì dáadáa lóòrèkóòrè, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ẹ̀mí rẹ̀, Kùránì ni yóò máa mọ́, yóò máa fọ ẹ̀mí rẹ̀ mọ́ automatically, tilqaiyan. Kùránì yóò máa tún ẹ̀mí rẹ̀ ṣe. Kùránì yóò máa fọ ẹ̀mí rẹ̀ mọ́ láì bá ṣe pé òun gan ò ní lérò, kò ní mọ̀. Kùránì ó sì máa ṣiṣẹ́ tiẹ̀ nínú ara rẹ̀ látara pé ń kà nǹkan nàjú tó Kùránì báyìí ní ń go Kùránì, Kùránì ó sì máa ṣiṣẹ́ nínú ẹ̀mí rẹ̀, nítorí pọ̀rọ̀ Ọlọ́run ọba ni, òdodo sí lọ́rọ̀ Ọlọ́run ọba, kò sì ní lọ láì lámúṣẹ. Ọlọ́run bá jẹ́ kó yé wa nínú Suratul Isra. Ọlọ́run bá ní pé wa nunazzilu minal Qur'ani ma huwa shifa'un wa rahmatun lil mu'minin. Ipa wọ Ọlọ́run bá ti sọ̀kalẹ̀ sínú Kùránì yẹn, in tí ó máa jẹ́ ìwòsàn, yóò máa wo ẹ̀mí yín sàn, yóò máa ṣàfọ̀mọ́ ẹ̀mí yín, yóò jẹ́ kọ́kọ́ yín máa balẹ̀ automatically. Ẹ béèrè fún fọkànbalẹ̀ látara Kùránì tẹ́ ń ká, àbẹ́ẹ̀ tẹ́ ẹ béèrè, bẹ́ẹ̀ béèrè, bẹ́ẹ̀ béèrè, Kùránì yóò máa ṣiṣẹ́ tiẹ̀, yóò máa fẹ̀mí yín mọ́. Ẹ̀ ń bá ń ka Kùránì, kò ní ní kínníkínní ọmọlàkejì, kò ní ro aburú sọmọlàkejì, látara bí aburú òní kan wọn náà, kò ní ṣaburú sọmọlàkejì, aburú òní ṣòun náà. Bó bá ń rí tẹni tí tiẹ̀ ń da, tí inú rẹ̀ ó sì máa dùn, látara bẹ́ẹ̀ tiẹ̀ náà máa da, akọ tiẹ̀ náà máa balẹ̀, ayọ̀ rẹ̀ ó kún kalẹ̀. Wa rahma, lẹ́yìn pé Kùránì ó máa fọ ẹ̀mí wọn mọ́, yóò tún máa jẹ́ ìkẹ́ fún wọn. Lil mu'minin, fáwọn tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́ o, àwọn tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́ o, àwọn tó nígbàgbọ́ nínú Ọlọ́run bá tọkàn tó kọ́kọ́ fọ ẹ̀mí wọn mọ́ ṣáájú kó tó ṣe pé àwọn ń sin Ọlọ́run. Irú wọn bẹ́ẹ̀ ni ìbáàdà tí wọn tadfa'ul bala, ìbáàdà wọn, ìjọsìn wọn yóò máa rí àjálù dànù, yóò máa kọ́ di gbogbo ohun tí ń jẹ́ àjálù. Ọlọ́run bá jẹ́ kó wáyé wa bẹ́ẹ̀ pé àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́ dáadáa ni o, tẹ́mi wọ́n mọ́ ni o. Ọlọ́run á ṣàlàyé bẹ́ẹ̀ fún wa nínú Suratul Fussilat. Ọlọ́run bá tó wá fọ́ sí wípé Kùránì ta ní kẹ́ máa kà yẹn, Kùránì yẹn tó jẹ́ pé òun náà ni ìbáàdà tó yanrantí jù. Ọlọ́run bá ní pé kul huwa lilladina amanu hudan wa shifa. Ọlọ́run bá ní pé rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, rẹ̀ Muhammad máa jẹ́ kó yé wọn wípé Kùránì yẹn ìbáàdà ni. Kùránì yẹn ìbáàdà ni. Kul huwa lilladina amanu, wá jẹ́ kó sọ fún wọn yín pé àwọn tí wọ́n bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní ìgbàgbọ́ tó yanrantí, Kùránì yẹn yóò máa jẹ́ hudan fún wọn, yóò máa jẹ́ ìmọ̀nà fún wọn, yóò máa fi wọ́n mọ̀nà, yóò máa fi wọ́n mọ̀nà. Automatically wọ́n máa ọ̀rọ̀ wọn máa gúnrégé, àlámọ̀rí wọn máa tòrò. Wa shifa, yóò tún máa jẹ́ ìwòsàn fún wọn. Min kulli da, Al-Qur'an shifa'u min kulli da. Al-Qur'an ni yóò máa jẹ́ ìwòsàn fún wọn kò níbi gbogbo tí ń jẹ́ ìran gbogbo ìran àrùn. Àrùn wo tẹ̀ ní, àrùn wo ní ò tẹ̀ wá sí mọ́láyé lónìí? Irú ìran àrùn wo lẹ́nìkan lè ronú kẹ́yìn pé irú nǹkan báyìí ìjọ lè ó ti ṣẹlẹ̀? Kò wá sí irú ìran àrùn, kò sí irú ìran fìtínà, kò sí irú ìran wàhálà tí ò fẹ́ tí ì dáyé lónìí. Àsìkò tá a gbọ́dọ̀ amójútó ìbáàdà, ìjọsìn fọ́lọ́run ọba tààrà, òun náà là ń lò lọ́nu ayé yìí. Àsìkò tá a gbọ́dọ̀ mójútó ìbáàdà fọ́lọ́run, ìjọsìn fọ́lọ́run ọba tààrà nú ayé, àsìkò náà la wà yìí jama. Kùránì sì lélẹ́yìí, odidi ìlànà ìbáàdà gẹ́gẹ́ bí n ta sọ fúnra wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Kùránì nìna lọ́pọ̀lọpọ̀ wá tẹ̀ wá fẹ́ mọ̀mọ́ lọ́mọ mùsùlùmí. Àgbàlagbà mùsùlùmí mi kò fẹ́ mọ̀ báwo kò lè ka Kùránì ní kó gúnrégé, kó yanrantí. Bẹ́ẹ̀ sì ni wàhálà ló rọ kiri ká rẹ̀ yìí, báwo ni ó ṣe wá bọ́m̀bẹ̀? Èèyàn gbọ́dọ̀ sì máa dunnú, èèyàn gbọ́dọ̀ sì máa nífọ̀kànbalẹ̀ pé inú wàhálà tó bára rẹ̀, inú fìtínà tó wà, kí inú kó sì farabalẹ̀, kó sì wá dára lẹ̀ sínú ẹ̀. Irọ́, mùmínì ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ jẹni tí ó máa tiraka. Walladina jahadu fina lanahdiyannahum subulana wa inna Allaha lama'al muhsinin. Ẹni tó bá jẹ́ mùsùlùmí, mùmínì gbọ́dọ̀ jẹni tí ó máa tiraka lóòrèkóòrè, nígbàdégbà, lóòrèkóòrè ni. Látara ìtiraka rẹ̀, látara ìgbìyànjú rẹ̀, látara ìsápá rẹ̀, Ọlọ́run bá sì máa fọ̀nà mà wọ́n. A gbọ́dọ̀ tiraka láti mọ Kùránì ká, kọ́lọ́n bá lè fọ̀nà mà wá. A gbọ́dọ̀ tiraka láti mọ Kùránì tọ́, Láti lè bá a níwòsàn kó ní gbogbo àjàkálẹ̀ àrùn tó jálulẹ̀ sí gbogbo inú ayé yìí, látara ọ̀nà àbáyọ, láti lè rí ọ̀nà àbáyọ sí gbogbo ìran wàhálà ìdààmú tó bá gbogbo ayé yìí. Nítorí náà ńkọ́, Kùránì kíkà yẹn odidi àdúrà ni. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, lára a máa tọ́ka fún wa láwọn àdúrà tó ṣe yí pé àdúrà tó ṣe pé ìbáàdà ní tá a sọ fúnra wa yìí, tí ó máa jẹ́ ọ̀nà àbáyọ, tí ó máa jẹ́ ọ̀nà àlùyọ, tó máa jẹ́ fọkànbalẹ̀ fún wa ní gbogbo ìran ìdààmú yòówù tí bá ń bẹ ní sàkání wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó di ìdí ìṣíwá lójú kòkòrò ká máa ṣe àdúrà Ànábì Yunus alayhi salatu wa salam, tọ́lọ́wọ́n bá fi tó fi rinlẹ̀ fún wa ní Qur'an. Ọlọ́wọ́n bá ní pé wazannuni izahaba mughadiban wazanna an la naqdira alayhi. Ọlọ́wọ́n bá àlékè ọlọ́jẹ́ kó yé wa nípa Ànábì Yunus tọ́lọ́wọ́n bá rán sí àwọn ọjọ́ rẹ̀ tó wá fẹ́ tó fẹ́ torí pé Ọlọ́wọ́n bá rán níṣẹ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo wa náà la mọ̀ yí pé ọba bọ́bá bá rán níṣẹ́ lọ sí odò ọba, bó tilẹ̀ ń kódò ọba kún tó, ẹni tá a ránṣẹ́ ò gbọ́dọ̀ rí pé odò ọba ló kún yìí, kò ṣeé rọ́lù, iṣẹ́ ọba kò ṣeé má jẹ́, ìbò kí wá lọ́nà àbáyọ. Ìgbà tóun wá fẹ́, ìgbà tóun rí bẹ́ẹ̀, ó rí pé kóun ṣẹ́nà gbà àbí kóun wọ́gbọ́n kan dá náà ni yóò jẹ́ kí kóun lálàáfíà, nítorí pé àwọn eléyìí ò ṣe jíṣẹ́ fún, àwọn eléyìí ò ṣe kọlù gẹ́gẹ́ bí jìnnìjìnnì tó mú. Nígbà tó rí bẹ́ẹ̀, fazanna an la naqdira alayhi, àwọn Ọlọ́run bá padà gbámú. Nígbà táwọn Ọlọ́run bá gbámú látàrí pé ó fẹ́ dọ́jì, ó fẹ́ yí ẹ̀bá fúnṣẹ́ Ọlọ́run bá. Nígbà táwọn Ọlọ́run bá gbámú, fanada fi zulumati an la ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Kò sí méjì tó bẹ̀rẹ̀ sí wí nígbà tí ṣìkan Ọlọ́run bá mú, òun náà ni pé la ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Kí ni ṣìkan Ọlọ́run ọba náà tó mú nítorí àsìkò? Nígbà tó di pé bẹ̀rẹ̀ sí lọ lórí omi, ó wọ inú ọkọ̀ ojú omi tó wọ̀, Ọlọ́run bá pàṣẹ kọ́kọ́ ojú omi ṣìdí, ó ṣìdí, òun nìkan ló rí bọ́ ńbẹ̀. Nígbà tí ó rí bọ́, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ kó tó di pé ó padà rí bọ́. Nígbà tí ó rí bọ́ sínú omi, ó bọ́ sínú ẹja, ẹja ló gbé mi, ó gbé káló. Nígbà tó wà ńbẹ̀, fanada fi zulumat, ó bára rẹ̀ nínú ààyè tí ó fẹ́, irú zulumat tó kúnlẹ̀ ayé tiwa náà lónìí, ilà hílo oníranran, fìtínà oríṣiríṣi tó kálé tó kákó. Bẹ́ẹ̀ náà ni Yunus alayhi salatu wasalam, bẹ́ẹ̀ náà ló ń ṣe bára ẹ̀ ìgbà tó náà bára rẹ̀ nírú ipò bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn, kò ṣe ohun méjì, kò rò pé à ó ti pin, kò sọ́nà àbáyọ mọ́. Fanada fi zulumati an la ilaha illa anta, ó bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run ọba rẹ̀, ọba tó dáa. Nígbà tẹ́mi ṣe ń bẹ lẹ́nu rẹ̀ tó sì lè mí, tó sì lè sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí pé la ilaha illa anta subhanak, ah, kò sí alágbára mi lẹ́yìn rẹ̀ Ọlọ́run ọba o, kò sẹ́ni tó kàǹkà mi lẹ́yìn rẹ̀ Ọlọ́run ọba, subhanak, mímọ́ rẹ̀ Ọlọ́run ọba, inni kuntu mina zalimin, èmi ni mo ṣàbòsí ẹ̀mí ara mi o, èmi ni mo sọ̀rọ̀ àmì sínú hílàhílò yìí. Ló fi jẹ́ sí gbogbo wa náà, gbogbo wàhálà tó báyé lónìí, gbogbo wa náà la nípìn bẹ́ẹ̀, nítorí pé gbogbo wa náà la sin Ọlọ́run bá bó ti yẹ ká sin mọ́. Nítorí kárí gbogbo ọlá bá ń sin Ọlọ́run bá dáadáa ni, kò ní kárí bó ṣe kárí, gbogbo wàhálà tó kálé tó kákó yìí kò ní rí bẹ́ẹ̀. Nígbà tí Yúnúsà bẹ lọ́wọ́n jọ́ náà lọ́hùn, fastajabna lahu, Ọlọ́run ọba àlekè ọlá tí máa ń ṣàdéhùn, Ọlọ́run ọba àná ni, ọba jọ ni, òun náà lọ́ba dòní o. Ọlọ́run bá sì sọ pé ńgbà tó pe àwọn Ọlọ́run, fastajabna, ajẹ́ pé rẹ̀ tó ń túmọ̀ sí pé táwa àwa tòní náà inú hílà yìí ló ta wà, ìta bá bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run ọba pẹ̀lú ìmáa jí rẹ̀ bẹ̀ síwájú Ọlọ́run, ìmáa bẹ́ Ọlọ́run ọba lóòrèkóòrè, Ọlọ́run bó jẹ́ pé àwa náà, Ọlọ́run jẹ́ pé àwa náà yóò gbàdúrà wa, yóò ṣíjú àánú rẹ̀ wò wá.
Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba sọ pé òun jẹ́ pé rẹ̀ tán, wa najjaynahu minal ghammi, Ọlọ́run bá ní pé lẹ́yìn náà àwọn Ọlọ́run ọba àtúnlàkò nínú hílàhílo, inú wàhálà, inú òfin pinpin tó wà. Amúkó nínú òfin pinpin, amú lọ sínú gbàláyè, amú lọ sínú fọkànbalẹ̀, nítorí pé wa kazalika nunjil mu'minin. Báyìí làwọn Ọlọ́run bá ti máa ń ṣe fún gbogbo àwọn tí wọ́n bá gbà wọ Ọlọ́run bá gbọ́, tí wọ́n sin àwọn Ọlọ́run bá pẹ̀lú ọkàn tó mọ́ pẹ̀rẹ̀gẹ́dẹ́, pẹ̀lú ìdáwọ̀ Ọlọ́run bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ọba tó ní bẹ́ẹ̀ lọ́dọ̀, pẹ̀lú ìdáwọ̀ Ọlọ́run bá mọ̀ pé àṣẹ ní tọ́lọ́run, òun lọ́ba tó láṣẹ tó sì láṣẹ lórí gbogbo ohun tí ń bẹ pátá yányán, àṣẹ rẹ̀ a sì máa ṣe títí láé. Wa kazalika nunjil mu'minin. Báyìí làwọn Ọlọ́run bá la ṣe máa ń ṣe ìgbàlà, báyìí la ṣe máa ń la gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́. Lára àdúrà ìkànnú àwọn àdúrà tá a fẹ́ mú wá fún wa lónìí nìyẹn, kí gbogbo wa náà ká bẹ̀rẹ̀ sí ká mú lọ́kùnkúndùn láti máa wí gbólóhùn yìí dáadáa láàárọ̀, nírọ̀lẹ́, lọ́sàn-án, lóru, ní gbogbo àyè tá a bá wà pé la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin, la ilaha illa anta subhanaka, lódì wọn tágbára bá gbà wá láti lè ṣe ká máa wí. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, látara riwaya kan, hadith kan tí a gbà wá látọ̀dọ̀ Usman, Sayyidina Usman bin Affan radiyallahu anhu, qala qala Rasulullah, òun ló gba hadith yìí wá, òun ló gba riwaya yìí wá wípé annahu sami'a nabiyya sallallahu alayhi wa sallam. Usman bin Affan ó ní òun gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jọ́ kan báyìí pé man qala bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama, ipe ẹnikẹ́ni tó bá wí gbólóhùn yìí pé bisimilahi alladhi, pé ní orúkọ Ọlọ́run ọba alladhi la yadurru ma'a ismihi shay'un, ọba náà tó ṣe pé nǹkan kan ò ní kó nira bá orúkọ rẹ̀, fil ardi, lórí ilẹ̀, wala fis sama, bákan náà ní sámà, nǹkan kan ò ní kó nira, nǹkan kan ò ní kó dààmú bá orúkọ Ọlọ́run ọba nílẹ̀ ní àbí ní sámà. Gbogbo ẹni tó bá wí tó sì mọ̀ pé wa huwa sami'un alim, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọba yìí ọba olùgbọ́, ọba olùmọ́ni. Ẹni tó bá wí gbólóhùn yìí salasa marratin, tó wí lẹ́ẹ̀mẹ́ta, lam yadurru shay. Ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sallam, ó fi wá lọ́kàn balẹ̀ lórí bẹ́ẹ̀ pé gbogbo ẹni tó bá wí gbólóhùn yìí lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ kan, lam yadurru shay, aburú kankan ò ní ṣe. Gbogbo ohun tí máa ń jẹ́ àjálù aburú kan, àjálù aburú kan ò ní jálù, aburú kan ò ní ṣerúfẹ́ níbẹ̀. Òun la gbọ́ yìí, gbogbo wa tá mẹ́lẹ̀, ẹ jẹ́ kí á tún wí fúnra wa lẹ́ẹ̀kan sí, ká bàa lè mú lọ́kùnkúndùn, ká bàa lè máa lò, ká bàa lè máa wí lóòrèkóòrè. A gba ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Usman bin Affan radiyallahu anhu, kọlọ̀mbà kẹ́ ó ní pé annahu sami annabiya, ó náà ń gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallam tó sọ báyìí pé man qala, pé ànábì sọ pé man qala, ẹni yòówù tó bá wí pé bisimilahi alladhi la yadurru ma ismi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim, lam yadurru shay. Ipe ni yòówù tó bá wí gbólóhùn bá ṣe wí yìí, pé gbogbo ohun tí ń jáburú kan ò ní ṣe. Wa fi riwayatin ukhra, nínú ẹgbàá wa míì, ó ní pé ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sallam ṣe pé ní tó bá wí gbólóhùn ni, ẹgbẹ́ tó bá wí gbólóhùn tá a sọ yìí, lam tusibu faj'ata bala'in, lam tusibu faj'ata bala. Ipe ni yòówù tó bá wí gbólóhùn ni, gbogbo ohun tí máa ń jẹ́ àjálù aburú pátányányá kò ní ṣe kò ní jálù onítọ̀hún, hatta yusbiha. Ipe ẹni tó bá wí títí ilẹ̀ ọjọ́ ni, títí ilẹ̀ ọjọ́ náà tí yóò fi ṣú, tó bá wí láàárọ̀ tí ilẹ̀ ọjọ́ náà fi ṣú, aburú kan ò ní ṣe, aburú kan kò ní ṣe, hatta yusbiha, tí ilẹ̀ ẹjọ́ ni ó fi mọ́. Ó wí nírọ̀lẹ́ títí òrúru, tí ilẹ̀ ẹjọ́ ni ó fi mọ́ padà, tí ilẹ̀ ẹjọ́ kejì ó fi mọ́, aburú kò ní ṣe onítọ̀hún. Lam tusibu faj'atul bala'i hatta yusbiha, aburú kankan ò ní ṣe títí ilẹ̀ ó fi mọ́. Gbogbo ohun tí ń jẹ́ jálù aburú òru kò ní jálù. Bẹ́ẹ̀ sì ni wa man qalaha, ẹni tó bá wá wí hina yusbih, nígbà tó bá jí láàárọ̀ tó wá wí bẹ́ẹ̀, salasa marratin, tó wí bẹ́ẹ̀ lẹ́mẹ́ta, Lam tusibuhu faji'atu bala'in hatta yumsiya. Gbogbo tí ń jẹ́ àjálù ọjọ́ ni títí tí ilẹ̀ ẹjọ́ ní ó fi ṣú wá tán yẹn, kò ní jálù, kò ní mà. Lára àwọn àdúrà tí Ànábì wa Muhammad sallam tó ṣe wá lójú kòkòrò rẹ̀ nìyẹn. A tún fi kan lé fún wa lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba, ká lè mọ̀ yí pé àwa mùsùlùmí, àwa la ní tí ń jẹ́ ìjọsìn fọ́lọ́run Ọba, tí ń jẹ́ ìlànà àdúà tí ìgbésí ayé fi ń rọrùn, tí ìgbésí ayé fi ń túbà, tí fi ń túṣẹ, àwa la ní lọ́dọ̀. Ó ń ṣe lànà bí wa Muhammad sallam tó jẹ́ kó yé wa nínú ẹgbàá wa kan tá a rí wá tí Imam Dawud tó gbà wá nínú súnánù rẹ̀. Ó jẹ́ kó yé wa nínú tírani, kódà tó rí nínú Sahih Bukhari náà, ipe Ànábì wa Muhammad sallam kana yad'u inda al-karbi, ìgbàkigbà tí ntọ́kàn ò bá fẹ́ tó bá ṣẹlẹ̀, nígbàkigbà tí ìdààmú kan tó bá já lulẹ̀ àbí èrò aburú kan bá ṣẹlẹ̀ sí ìkan nínú àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallam lójú ayé rẹ̀, Ànábì sallam máa ṣe wọ́n lójú, a máa wí, a sì máa ṣe wọ́n lójú kòkòrò láti máa wí gbólóhùn yìí pé kó máa sọ dáadáa lóòrèkóòrè wípé la ilaha illa Allahu al-azim al-halim, wípé máa sọ pé kò sí Ọlọ́run ọba mi àyàfọ́ Ọlọ́run ọba, ọba tó kàǹkàn ní al-halim, ọba tó ṣe é pé òun náà lọ́ba tó ṣe é pé ìfaradà rẹ̀ kò sí, kò láfiwé, ìfaradà rẹ̀ kò láfiwé. Ohun túmọ̀ sí wípé àjálù tó jálù, ìbànújẹ́ tó ṣẹlẹ̀ iṣẹ́ Ọlọ́run ọba àwọ̀ ò ní faradà rẹ̀ mú kúrò fún wa nítumọ̀ rẹ̀, nítorí pé ìyìn Ọlọ́run ọba pẹ̀lú oríkì rẹ̀ tó ṣe pé oríkì ni ẹ̀dá ìlàyé kan, ẹ̀dá kan ò lè ní ìlágbèmára àbí ìlátẹ̀mára látara àjálù tó bá jálù yẹn, ẹnìkan ò lè ní bí Ọlọ́run ọba, ẹnìkan ò lè lámúmọ́ra bí Ọlọ́run. Ká máa sọ pé la ilaha illa Allahu al-azim al-halim, ká máa sọ pé kò sọ́lọ́run ọba mi, òun náà lọ́ba tó kàǹkà, ọba tó ní àgbémọ́ra, la ilaha illa Allahu rabbul arshil azim. Ká máa sọ pé kò sọ́lọ́run ọba mi àfòun náà lọ́lọ́run ọba tó jẹ́ pé òun náà ní ọba tó ní àga aláràṣe, àga aláràṣe rẹ̀, àga ọlá rẹ̀ ó kàǹkà, bóun náà ti kàǹkà náà ní àga ọlá rẹ̀ náà kàǹkà. Ká máa yin Ọlọ́run, ká máa pọ̀ Ọlọ́run bá pẹ̀lú bẹ́ẹ̀, ká tó máa sọ pé la ilaha illa Allahu, ipe bákan náà ṣe à ń fi rìnlẹ̀ pé kò sí Ọlọ́run ọba míì àyàfo òun Ọlọ́run ọba àlá, Rabbul ardi wa rabbus sama, ipe òun náà lọ́lọ́run ọba alẹ̀, òun náà lọ́lọ́run ọba sama, Rabbul arshil karim, bẹ́ẹ̀ sì ni òun náà lọ́lọ́run ọba, ọba tó ní àga aláràṣí, àga ọlá tó ṣe yí pé àga ni gbogbo tí ń bẹ lórí àga ni àti lẹ́yìn àyíká àga ni, ìkẹ́ ni, ìbùkún ni. Bí yàn bá ń gbólóhùn yìí lóòrèkóòrè, ìkẹ́ Ọlọ́run, ìbùkún Ọlọ́run bá yóò sì máa bá ọkàn yóò máa balẹ̀. Gbogbo tí ń jẹ́nà fìtínà títí gbogbo ayé bára rẹ̀ lónìí yóò máa kúrò fún, yóò máa kó onítọ̀hún ò ní farakẹ́, onítọ̀hún kò ní máa látara bẹ́ẹ̀ yóò tún máa kúrò nínú ayé, nítorí pé ṣaitan, ẹni ẹ̀kọ́, ẹni ègbè tó da gbogbo wàhálà sínú, tó da ète wàhálà sínú ayé yìí, òun yóò máa jìnnà sí gbogbo ibi tó bá ti ń ṣàdúà pẹ̀lú ọkàn mímọ́ láwọn àdúà tó dáa báyìí, láwọn tàbá ń tẹ̀lé irú ìlànà àdúà àbí ìlànà ìbádà báyìí, látara bí a máa di ayọ̀ Ọlọ́run ọba. Nítorí pé mímáa ṣerú àwọn ìjọsìn báyìí, bẹ́ẹ̀ ni pé èèyàn ń ti dáadáa síwájú ara rẹ̀ ni, bẹ́ẹ̀ ni pé èèyàn ń ṣe dáadáa ni. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run jẹ́ kó yé wa pé innal hasanati yusihibna sayyi'at, ipe gbogbo ohun tí ń jẹ́ dáadáa rere ni ìmọ̀ ń ti gbogbo ohun tí ń jẹ́ aburú dànù ni, gbogbo ìbànújẹ́ àbí gbogbo ohun tí ń jẹ́ àìdá ìmọ̀ ń ti dànù. Nítorí náà kọ́ al-ibadatu tadfa'u bala, ìmáṣe Ọlọ́run bá nílànà tó tọ́ yìí, nílànà tó yẹ kóró tá à ń júwe fúnra wa yìí, òun náà ni ó jẹ́ kí gbogbo hílà hílò tí ń bẹnu ayé, gbogbo wàhálà tí ń bẹnu ayé náà ni ó jẹ́ kó máa fẹ́ rí, náà ni ó jẹ́ kó máa kúrò. Ẹnìkan kan máa bẹnu àlàáfíà. Abẹ́lẹ́wọ̀n bá nínú kẹrẹ̀, nínú àánú rẹ̀, kó má ṣẹlẹ̀ fàyè ìbádà tó yanrantí tó wọn Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí, tó wọn Ọlọ́run bá máa ń tẹ́wọ́ gbà, kó má ṣẹlẹ̀ fàyè rẹ̀ gbà wá, kó má ṣẹlẹ̀ fi rọ̀ wá lọ́rùn. Abẹ́lẹ́wọ̀n bá nínú kẹrẹ̀, nínú àánú rẹ̀, kó má ṣẹlẹ̀ gbàdúrà wa. À ń sọ fúnra yẹ pé àdúrà òun náà ni ìdààmú mi ní, àdúrà náà ni ìlànà ìbádà tó máa ń ti gbogbo aburú dànù fún ni. Kódà Imam Shafi rahimahullah, Imam Duniya, ó jẹ́ kó yọ ẹ pé àtàzáwò bí du'a wa tazdarihi, ìpèrè ọmọnìyàn má fàdúrà ṣeré, wà mú àdúrà ní nǹkan yẹpẹrẹ. Wa ma tadri bima sana'u du'a, bima sana'a du'a. Ṣé wo mọ̀ pé àdúrà náà ni tí máa ń múlẹ̀ ayé tó òní tí máa ń sọ ayé ló máa ń jẹ́ ká ayé dàn.
Àdúrà òun ló máa ń sọ nǹkan dáadáa. Ó mọ̀ pé ó ti tán àìmọye àlámọ̀rí ṣe. Àdúrà ti tán ọ̀pọ̀lọpọ̀ àlámọ̀rí ṣe. Rẹ mùsùlùmí tó ń gbọ́ mi, dákun má mú àdúrà ní nǹkan yẹpẹrẹ o. Ṣùgbọ́n májẹ̀mú tí ó jẹ́ kádùá gba àti sọ́rí o, òun náà ni kò jẹ́ Kẹ́mi rẹ̀ kó máa mọ́ dáadáa, nítorí pé Ọlọ́run ọba tó sọ pé ó fẹ́ tẹ́wọ́ síwájú rẹ̀, ọba tí máa ń gba ní tó mọ́ ni o. Bákan náà ó wá ní pé àdúrà yẹn sihamul layli la tukhti walakin, òun náà ni ọfà ọ̀run, ọfà tá a máa ń ta lóru ni, ọfà tá a ta lóru ni. La amadun walil amadi nkìdọ̀ọ́. Bẹ́ẹ̀ sì ni ọfà yẹn ń kọ́, ó ní target, ó níbi tí máa ń wò, ibi tó bá ọ̀gangan tó ọfà ní bá wò báyìí, yóò sì ṣe déédéé rẹ̀, yóò mú. Ìyẹn ni pé gbogbo ohun tí yẹn bá ń fi àdúrà sùn, ìmọ̀ ń tẹni lọ́wọ́ ni. Abẹ́ Ọlọ́run bá nínú kẹrẹ nínú àánú rẹ̀, gbogbo àtà bá ń pè kó máa jẹ́ pé ẹnìkankan wa. Allahumma rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ìwọ̀n bàtà wí nítorí àsìkò yìí, ọlọ́mọṣẹ́lá ìjọ ṣe wà láǹfààní láyé àti lọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.